Oore ọ̀fẹ́ ńlá yìí. Ọpẹ́ ni fún ọ fún àǹfààní ńlá tó sì sílẹ̀ fún wa. Ọlọ́run, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ gba ìyìn wa. Ẹ gbà wá lọ́wọ́ ọ̀run àpáàdì. Ẹ má jẹ́ kí ayérayé wa ó bàjẹ́ o. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ké hallelujah. Ọmọ Ọlọ́run mo ní kó ké hallelujah. Ọmọ Ọlọ́run ní kó ké hallelujah. Amen. Mo kọ̀ láti wọná. Àkọlé ìwàásù tí mo fẹ́ wà ní ẹ̀. Àkọlé ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ yìí. Àkọlé ìmọ̀ràn tí mo fẹ́ gbà yín nìyẹn. Àkọlé ọ̀rọ̀ ìyànjú tí mo fẹ́ sọ nìyẹn. Mo kọ̀ láti wọná. Mark orí 9. Jẹ́ ká gbọ́ ohun tí ọ̀gá sọ nípa inú iná tá à ń sọ yìí. Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gá wa, Jésù wa. Mark orí 9. Lọ kà láti ẹsẹ̀ 43. Bí ọwọ́ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké kúrò. Ó sàn fún ọ kí o ṣe akéwọ́ lọ síbi ìyè, ju kí o ní ọwọ́ méjèèjì kí o lọ sí ọ̀run àpáàdì, sínú iná àjóòkú, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Bí ẹsẹ̀ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké kúrò. Ó sàn fún ọ kí o ṣe akíṣẹ̀ lọ síbi ìyè, ju kí o ní ẹsẹ̀ méjèèjì kí a gbé ọ sọ sí ọ̀run àpáàdì, sínú iná àjóòkú, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Bí ojú rẹ bá sì mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde. Ó sàn fún ọ kí o lọ sí ìjọba Ọlọ́run ní olójú kan, ju kí o ní ojú méjèèjì kí a gbé ọ sọ sínú iná ọ̀run àpáàdì, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Nítorí pé olúkúlùkù la ó fi iná dùn, àti gbogbo ẹbọ la ó sì fi iyọ̀ dùn. Ẹgbẹ́ jókòó tí wọ́n ti dúró nìyí. Tí mo kà kẹ́yìn yẹn, mo ti fẹ́ sáré bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Olúkúlùkù la ó fi iná dùn. Ó túmọ̀ sí pé kò sí ẹnikẹ́ni tí ò ní la iná kọjá o. Ẹ gbọ́ o. Tí o bá la iná kọjá láyé, ó là kọjá lọ́run. Farabalẹ̀ gbọ́ mi o. Ìránṣẹ́ Ọlọ́run kan sọ fún mi yẹn. Ó ní torí pé ìjọ kò gba iná ẹ̀mí mímọ́ ló jẹ́ kí àwọn èèyàn máa lọ sí iná ọ̀run àpáàdì. Tó o bá gba iná jẹ láyé, ọ̀ gba iná lọ́run. Ọba mọ̀ tó ṣe ìgbàgbọ́, ṣé ayókù ọ̀la láti jù. Ọlọ́run, ọ̀run ọmọ kan sáárá sí ọ, ọmọ bá wọ náà. Tí ìgbàgbọ́ rẹ ọba ti mú àṣejù dání, tí òun wà ní má dání, tí òun mọ́sùmọ́tọ̀ dání, ọ̀nà ẹ̀kọ́ ọmọ ìwọ náà ò sí o. Tó o bá la iná ẹ̀mí mímọ́ kọjá láyé, ọ lọ sínú iná lọ́run àpáàdì. Torí pọ̀pọ̀lọpọ̀ ṣe ń ṣe ìgbàgbọ́ báyìí, ó tojú sú yẹn o. Ẹlòmíì ò tiẹ̀ tí mọ̀ tí ó ṣe náà. Ọkàn sáà wá ṣọ́ọ̀ṣì náà ni. Mú kan ṣe kan. Jésù sọ fún ìjọ Laodíkíà, ó ní tẹ́ bá gbóná, ẹ gbóná. Tẹ́ bá tutù, ẹ tutù. Bẹ́ẹ̀ sì dúró sáàrin méjì yìí kò ní pé yín o. Wọ́n pọ̀ ìjáde o, ẹ̀rọ ìgbé láyá o. Ó túmọ̀ sí pé ó lè lọ gba Jésù gan kó tó wọná. Mi ò fẹ́ àdírẹ́sì yín gẹ́gẹ́ bí Ènìyàn Ọlọ́run, mi sì fẹ́ address yín gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Olúkúlùkù ni kó mú tiẹ̀ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Torí pé bí bá address gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, ó ní láàrin èèyàn mi láàrin èèyàn àgbà. Tí máa address ẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, mo lè sọ pé láti gbà ìta ti gbà pé ẹ̀ka ọgbọ́kùnrin sí bá wa sọ̀rọ̀. Mo sá address ẹ gẹ́gẹ́ bí ènìyàn tó ṣeé ṣe láti wọná. Kò sí ẹnikẹ́ni tí ò lè wọná nínú wa. Ọ̀dọ́, kò sí ẹnikẹ́ni tí kò lè wọná nínú wa. Ọjọ́ kan ló wá bá mi sọ̀rọ̀. Ó ní kí n kìlọ̀ fàyè o. Ó ní àwọn tó ń wọná, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń ṣèṣì wọná ni. Wọ́n wá wàásù lórí ó lè ṣèṣì wọná. Ó ní ṣùgbọ́n tí ọba lọ jọpọ̀ yóò plan fún mi o. Tó o bá plan fún jọba ọ̀run, ò lè wọ́ bẹ̀. Iná lè yẹn plan fún èèyàn tó wọ̀ láyé gan. Orí púpọ̀ níbi plan. Oríire nìkan ló ní ìdìbò plan fún ọba fẹ́ sóríire. Olórí púpọ̀ kan máa ń yan fandafanda bí àkókò tó ṣiṣẹ́, kò ní ṣe fàájì ní òkú ìbẹ̀rẹ̀ ọdún ayé ẹ̀gbá. Orí burúkú alẹ́ èèyàn tó ṣẹ̀ṣẹ̀ ń dìbò fún kó tó ṣe. Oríire là á dìbò fún, là máa pọ̀ sí, là máa wá bẹ́ẹ̀ ni lọ́gbọ́n ọ̀run o. Gbọ́n tí Olúwa sọ ní. Ó ní àwọn ẹ̀yà ara kan wà tó lè mú ọkọ sẹ̀, wọ́n ṣàánú wọn. Oko tí ọ̀pá gbà kò ní kò fún wọn wọ̀ náà. Bí ọwọ́ rẹ bá mú ọkọ sẹ̀, ké kúrò, má ṣàánú ọwọ́ ẹ̀. Ẹ̀yọ́ òun kú, má ṣàánú ọwọ́ rẹ̀. Bí ẹsẹ̀ rẹ bá mú ọkọ sẹ̀, ké kúrò. Ẹ̀yọ́ onírìn kúrò, má ṣàánú ẹsẹ̀ rẹ o. Ẹlòmíì rìn lọ síbi Ọlọ́run ọ̀ràn. Àbájọ tó fi ń kàgbákò. Ńgbọ́ kàgbákò láyé ọ̀nà ọmọ kàgbákò lọ́rùn dà. Bójú rẹ bá sì mú ọkọ sẹ̀, ọlójú kò mú ọ̀rọ̀, olójúkójú, oníwòkúwò, òní ọ̀yọ́. Má ṣẹ̀ṣẹ̀ bẹ nìkan láti wá mọ́ ọyọ́, yọ fúnra ẹ̀. Tọba dẹ̀ sọnù, sọnù tán yányán ní o, má sọ síbi tó ti rí he o. Sọnù, má sọ jìnnà, ká lójú ní òkú bẹ́ẹ̀ o. Sórí mo kọ̀ láti wọ náà ń sọ̀rọ̀ lé lórí lónìí. Wọ́n fẹnu lásán sọ. Torí pé ogunlọ́gọ̀ èèyàn ló ti sọ bẹ́ẹ̀ nípa ayé wọn, síbẹ̀ wọ́n pàpà wọná nígbẹ̀yìn ayé wọn. Ọ̀rọ̀ tó mú ìpinnu dání ni mò ń bọ́ sọ. Ọ̀rọ̀ tó mú ẹ̀jẹ̀ dání ni mò ń bọ́ sọ. Torí ọjọ́ kan ọjọ́ kan, ọ̀nà ìjà ayé tán kì í yẹni yẹni kílẹ̀ ọmọ sùn o. Ẹni adógún ọdún fún ọmọ yọ o, ogún ọdún bọ̀ wá kọ̀la. Ó sì parí ìrìn àjò rẹ láyé. Ìjọba lè parí ìrìn àjò rẹ láyé tó omi kanlẹ̀, ayé gbàgbé ẹni yẹn o. Wo ẹsẹ̀ bàtà 6 ni. Mi ò ní ọmọ kọ́lé, kọ́lé 20, làmọ́tò 30, ẹsẹ̀ bàtà 6 ní gbogbo ẹ̀. Àmọ́ kankan wáyé, ànímú kankan lọ. Ògo láwálé ayé, ògo lápò bẹ́ẹ̀, ògo láwálé ayé, ògo lápò bẹ́ẹ̀. Ọjọ́ bá lẹ̀ kú ní tiẹ̀ tán, wọ́n pa àwọn ayé rẹ̀ dé, wọ́n gbẹ́ kòtò fún ọ, wọ́n jù ọ sínú kòtò, wọ́n rọ̀ ẹ̀pọ̀ lórí, wọ́n tẹ́ nílé, ayé kẹ̀yìn sí ọ, ọ̀tọ̀ òun o. Tiẹ̀ tán láyé nìyẹn o. Ọwọ́ ayé mo di ọ̀run, òun wo ní òkú náà tán. Wọ́n ní dúró o, àwọn yẹsẹ̀ rẹ̀ wò, àwọn yẹsẹ̀ rẹ̀ wò, kó tó lọ ní òkú, àwọn yẹsẹ̀ rẹ̀ wò, àwọn yẹsẹ̀ rẹ̀ wò, àwọn yẹsẹ̀ rẹ̀ wò, kó tó lọ ní òkú, àwọn yẹsẹ̀ rẹ̀ wò. Ó ní kọ́ sí ẹgbẹ́ kalẹ̀ ní bòde. Lọ́ba dìdìkudì mẹ́rù. Ní a bá rí dìkudì nínú ẹrù ẹ̀, tó ọba ní ìwà mímọ́ mọ́, ó ṣiṣẹ́ tó lu wa tó báyìí, kò rí bàbá tó fi kúrò láyé. Ó fi tára ṣàṣedànù. Àwọn ọmọ orílẹ̀-èdè lọ kúrò lọ́dọ̀ tó ń ṣe ẹ̀sẹ̀. Ó ní nǹkan burúkú ló ṣe ọ́. Ń tọ́ba ọ kì í ṣe díẹ̀ o. Ẹnikẹ́ni tó bá lọ sọ́run àpáàdì lẹ́yìn tó mẹ́ta ní tán kò sóríire. Ó ṣe ara rẹ̀ níkà. Tó o bá lọ sọ́run àpáàdì lẹ́yìn tó mẹ́ta ní tán, ó ṣe ara rẹ̀ níkà.
O gbé ara rẹ wọnú ìdààmú ayérayé, ìwàsáyé rẹ gan àṣìṣe ọ̀bá mọ́ ọmọ wáyé. Ó pàdánù ohun gbogbo. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ babaláwo òkè ọ̀hún. Wọn kò nípa farabalẹ̀ o. Wọ́n gbà lóbìnrin. Ọ̀pẹ̀lẹ̀ tí Bàtúndé bá ajá ti gbé ọ̀pẹ̀lẹ̀ lọ. Ẹ bá mú, ẹ bá mú, ajá ṣe kóró nínú kànga. Ilé tí ó padà sí, ilé ti jóná. Iná ó ní òpin ìbínú Ọlọ́run o. Bí Ọlọ́run bá fẹ́ bínú, tí Ọlọ́run bá bínú tán, iná ló fi máa ń bá àwọn ọ̀tá rẹ̀ jà. Nínú ìwé Lúùkù orí 12, fọkàn sí mi, má Jésù ọ̀jí ọ́ lérè o. Lúùkù orí 12, mo ka ẹsẹ̀ 4 to 5. Èmi sì wí fún yín, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má ṣe bẹ̀rù àwọn tí ń pa ara ènìyàn kù lẹ́yìn èyí ni tí wọn kò sì bí èyí tí wọ́n lè ṣe mọ́. Ṣùgbọ́n èmi ó sọ ẹni tí ẹ̀yin ó bẹ̀rù fún yín. Ẹ bẹ̀rù ẹni tí ó lágbára lẹ́yìn tí ó bá pani tán láti wọ́ni lọ sí ọ̀run àpáàdì. Lóòótọ́ ni mo wí fún yín, òun ni kí ẹ bẹ̀rù. Orí 10, Hébérù orí 10, mo fẹ́ ka ẹsẹ̀ 31. Hébérù orí 10, ẹsẹ̀ 31. Mo ka ẹsẹ̀ 31. Ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè. Tí a bá wo orí 12 ẹsẹ̀ 29, nítorí pé Ọlọ́run wa iná tí í jó ní run ni. Wọ́n sọ fún pé ìgbà tí Ọlọ́run bá bínú tán, iná ló fi máa ń bá àwọn ọ̀tá rẹ̀ jà. Nígbà tí ó bá Sódómù àti Gòmórà jà, iná lọ́rán. Wọn ò bọ̀nú ẹ̀dọ̀ ní o. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó lọ sí ilẹ̀ Ísírẹ́lì títí dòní olónìí, Sódómù àti Gòmórà kò sẹ́ tó lè gbé bẹ̀. Nígbà tí ó bá Nádàbù àti Ábíhù jà, àwọn ọmọ àlùfáà tí a ń gbé náà àjèjì wá sí orí pẹpẹ, iná lọ́rán sí wọn tó fi jó wọn run. Ọlọ́run ò bìkítà pé wọ́n jẹ́ ọmọ àlùfáà. Nígbà tí Ọlọ́run tí ó bá àwọn tó ṣe àtìlẹ́yìn fún àwọn ọlọ̀tẹ̀ jà, lẹ́yìn ìgbà tí Kórà, Dátánì àti Àbúrámù wọlẹ̀ láàyè tán, iná lọ́rán sí gbogbo àwọn tó tì hàn lẹ́yìn. Àwọn 250 ọkùnrin tí wọ́n ti àwọn ọlọ̀tẹ̀ lẹ́yìn, iná lọ́rán látọ̀run wá tó jó wọn run. Eléyìí wà nínú Númérì orí 16 ẹsẹ̀ 31 to 35. Ó ní Ọlọ́run máa ń lo iná gẹ́gẹ́ bí àmì ìfarahàn rẹ̀. Fún àpẹẹrẹ, nígbà tí Ọlọ́run fẹ́ farahàn Mósè nínú aginjù, inú iná ni. Èlíjà gbàdúrà, Ọlọ́run farahàn, iná sọ̀kalẹ̀. Nígbà tí Ọlọ́run darí àwọn ọmọ Ísírẹ́lì láti ilẹ̀ Egypt lọ sí ilẹ̀ ìlérí, ọ̀wọ́n iná ló fi ń darí wọn ní gbogbo alalẹ́. Ó jẹ́ àmì ìfarahàn Ọlọ́run. Lọ́jọ́ tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, iná ló fi sọ̀kalẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ń sọ fún wa wípé Ọlọ́run ọba iná rìn, ògan fún rẹ̀ àjọnìrò náà ni. Má kó sí Ọlọ́run lọ́wọ́ o. Tó bá fẹ́ kó sí lọ́wọ́, kó sí lọ́wọ́ nù gbàlà, má kó sí lọ́wọ́ nù ìdájọ́ o. Àánú ẹ̀ ló dá, ìdájọ́ rẹ̀ ọ̀dà. Kọ́lọ́run kọjú sí ni kó ṣe ni lóore ló wúlò. Ẹni Ọlọ́run bá kọ̀yìn sí jẹ níyà. Ogun tó dé bá ìṣe kékeré o. Nítorí náà, ìbínú rẹ̀ nígbà tí ó bínú sáwọn áńgẹ́lì, ìbínú rẹ̀ iná ló mú wá. Kó lè bá yé dáadáa, ìbínú Ọlọ́run sí àwọn áńgẹ́lì tó ṣẹ̀ ló fa iná ọ̀run àpáàdì. Nígbà tí Ọlọ́run tó ń dá iná ọ̀run àpáàdì kò ní èmi rẹ lọ́kàn. Ọlọ́run ò tiẹ̀ nígbàgbọ́ rárá wípé ẹnikẹ́ni lè lọ bẹ̀. Má darapọ̀ bí ṣùgbọ́n wọ̀nù ẹ̀ má wọ̀ náà. Má ẹ̀ má wọ̀ náà.
Daddy, ẹ jọ̀ọ́ o, ẹ má wọ̀ náà. Ìtọ́jẹ́ ní mọ̀ ìpìlẹ̀ ni pé ogunlọ́gọ̀ èèyàn ló ti wọ náà nígbà tó ò lérò pé àwọn máa wọ náà. Ọ̀sẹ̀ tí ò ní wọ náà, mo sọ o. Àìmọye bíṣọ̀pù ló ti wà nínú náà. Àìmọye àpòstélì ló ti wà nínú náà. Ẹ bá ń jiyàn, Judas wà bẹ́ẹ̀, ó wà nínú náà. Àìmọye àwọn ajíhìnrere bí wọ́n ti wọ náà. Àìmọye olùṣọ́àgùntàn bí wọ́n ti wọ náà. Àìmọye alàgbàjọ bí wọ́n ti wọ náà. Àìmọye ọmọ ìjọ bí wọ́n ti wọ náà. Àìmọye akọni ẹ̀mí bí wọ́n ti wọ náà. Àwọn òṣìṣẹ́ pọ̀ tí wọ́n ti wọ náà. Wọ́n wọ náà. Wọ́n wọ náà. Mo pín ọ̀rọ̀ lọ sí ọ̀nà mẹ́rin. Apá kìíní ni àwọn ìdí tí kò fi yẹ kó lọ sọ́run àpáàdì. Àwọn ìdí kan wà tí ò fi yẹ ronú sí o. Àwọn ayé máa ń dá àṣà kan wà ní yàrá rẹ ní bírèèdì, yàrá rẹ ní bírèèdì o. Àwọn ìdí kan wà tí ò fi yẹ kó lọ sọ́run àpáàdì. Number one, kò sọ Ọlọ́run ò ní ọlọ́kàn nígbà tí ń dáná ọ̀run àpáàdì. Matthew orí 25 ẹsẹ̀ 41. Nígbà náà yóò sì fún àwọn tí ọwọ́ òsì pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun. Ó ti mọ àwọn tó ń lọ sí ọ̀run àpáàdì, àwọn ẹni ègún, àwọn tí wọ́n ti forí gbèpè, ìgbé ayérayé ni wọ́n forí gbà látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Ó ti wá mọ̀ pé èṣù àtàwọn áńgẹ́lì rẹ̀ lọ́lọ́run ṣètò ọ̀run àpáàdì fún, kì í ṣe èmi àti ìwọ o. Òmíràn rèé o. Ìdí tí ò fi yẹ kó lọ sọ́run àpáàdì, tí ò fi yẹ kó wọ náà ni pé Ọlọ́run ti rán olùgbàlà sí ọ láti gbà ọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì. Jésù ti wá sáyé, a kàn Jésù mágbélébùú, ó kúkú oró. Ikú tó kú lórí àgbélébùú kì í ṣe torí kó lè bá a máa lo mọ́tò bọ̀gìnì o. Tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹnu mọ́ lónìí, prosperity, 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 prosperity ṣá. Gba Jésù olówó ẹ̀ yàtọ̀ sí olóṣèlú ìdìbò sílẹ̀. Jésù òkú lórí àgbélébùú kẹ́nikẹ́ni ó lè máa fò lókè o. Dára, nítòótọ́ bàbá gba Jésù kì í ṣe pé yọ wà ní ọ̀la sàn náà lọ́kàn wà sàn náà ní káàkiri ayé yọ ẹ̀tọ́ ẹ̀lẹ́ ọlọ́wọ́ fún wa kó òkú lórí àgbélébùú kó lè bá àbímọ. Òkú lórí àgbélébùú kó lè bá àníyàwó, kó lè bá àsúnni rárá o. Oríire tó ga jù tọ́lọ́ fẹ́ kó ṣe ni pé kó Ọlọ́run sinmi nígbẹ̀yìn. Tọba sóríire láyé, tọba kú tọba dọ́run, kó o sóríire bọ́ sọ fún ẹ̀wọ̀n náà wọ́n tọba jẹ ọmọ o. Ọlọ́run ti rán olùgbàlà sí ọ láti gbà ọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì. Jòhánù orí 3 ẹsẹ̀ 16: nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹsẹ̀ 17 sọ pé nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n ká lè tipasẹ̀ rẹ̀ gba aráyé là. Àkókò gbàlárí o. Nígbà Jésù ti wá sáyé tó ti lè lórí àgbélébùú, kò yẹ kó tó lọ ọ̀run àpáàdì kan. Òmíràn ni pé Ọlọ́run kì í rán ènìyàn lọ sọ́run àpáàdì, ènìyàn ló máa ń ránra ẹ̀. Ó ayé ló ti pinnu ayérayé. Ibi ọba fẹ́ rán rẹ̀ lẹ́yìn ọba kú nìyí, ìwọ lọ́sàn-án lọ́yàn, ènìyàn ni máa ń ránra rẹ̀ o. Kì í sọ́nà ní rán ènìyàn lọ sọ́run àpáàdì o. Ẹnìkan ó pe ìránṣẹ́ Ọlọ́run kan níjà lọ́jọ́ kan. Ó ní kí nìdí ẹ̀ tó jẹ́ Ọlọ́run fi rán Ọlọ́run mímọ́, Ọlọ́run aláàánú, ó fi rán àwọn èèyàn lọ sọ́run àpáàdì? Ìránṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run kọ́ ló rán àwọn èèyàn lọ sọ́run àpáàdì. Àwọn èèyàn tí ń lọ ọ̀run àpáàdì fúnra ara wọn tẹ́lẹ̀. Ọlọ́run ló rán sẹ́wọ́n sẹ́ pé iye padà padà padà. Nípa ríran Jésù wá sáyé. Ẹni tí ó bá sì wá wẹ̀yìn fún omi Jésù wà, ọ̀rọ̀ rẹ̀ lọ sọ́run àpáàdì nìyẹn o. Ìyọkàn. Ọlọ́run ti fi ọ̀rọ̀ rẹ̀ Bíbélì, ó ti fi lé ọ lọ́wọ́. Ó wà nítòsí ọ̀dọ̀ rẹ̀, ọ̀dà wà bí kankan o.
Ìdí òbí ẹ̀kọ́ wọ náà ní Bíbélì lọ́wọ́. Ṣé bá ní Bíbélì lọ́wọ́ yẹ kó tó wọ náà ní? Kò ní Bíbélì lọ́wọ́. Ọlọ́run ti jàre ẹ̀, ọjà ní gbogbo ayé. Kò sí nǹkan kan tàbí ní Ọlọ́run lè mú mọ́. Ní Sódómù àti Gòmórà tí mo sọ lẹ́ẹ̀kan, kò sí Bíbélì ní ilé ẹnìbọdì, kò sí Bíbélì lọ́wọ́ wọn. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò wò pé wọn ò ní Bíbélì, ọ̀rọ̀ tó lọ ní ọdún wọn gbogbo wọn dànù. Mélòó mélòó wá ní wọn tó ní Bíbélì lọ́wọ́? Láti Genesis dé Ìfihàn, àǹfààní táwọn àárẹ̀ tiẹ̀ ní àwọn alájẹ̀bi jù, àwọn aláburú jù pẹ̀lú àǹfààní náà. Níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ rẹ ti wà lọ́wọ́ rẹ, sáwọn bí o. Ṣùgbọ́n ìdí tí òfin ẹ̀kọ́ lọ sọ́wọ́ àpáàdé pé kò ní Bíbélì lọ́wọ́. Bákan náà, ìjọ tó dúró lórí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ìgbà nílà ọwọ́ àtúnṣe ẹ̀ o. Ọmọ ìjọ tí wọ́n ti ń sòótọ́ o. Ọmọ ìlú èké o. Ibi ò gbọ́ ló mórí gbé o. Nítorí pé ibi ọlọ́yẹ àṣírí yóò bò ń bẹ̀ ibi tó wọ̀ sẹ́rí. Ọjọ́ kan ló bá bá mi sọ̀rọ̀ bí mo ti ń gbàdúrà. Olúwa ní ṣé bíjọ ṣe pọ̀, ó rò pé ìdídùnú mi. Mo ní à iṣẹ́ rẹ ló tẹ̀síwájú. Ní rárá, ó ní sí àwọn pásítọ̀ ní tẹ̀síwájú kì í ṣiṣẹ́ mi. Nígbà ọ̀pọ̀lọpọ̀ ló ń dájọ́ rẹ̀ kì í ṣe torí kò ṣe torí ara wọn. Àwọn èèyàn dájọ́ rẹ̀ kì í ṣe torí kò ṣe torí ara wọn. Iṣẹ́ ìránṣẹ́ kọ́ ló tẹ̀síwájú. Olúwa sọ fún lọ́jọ́ kan ní ìjọ ọmọjọ́ tínú mi wọ́n bàjẹ́ láyé onímọ̀ ọmọ ọlọ́jọ́ ìsinmi. Kí ló ṣẹlẹ̀ sọ́jọ́ ìsinmi? Oníjọ́ yẹn àwọn yóò péjọ sí ṣọ́ọ̀ṣì. Olúwa ẹ̀sìn wà máa wá àwọn tó láàrin ogunlọ́gbọ̀n èèyàn tó wà. Ta ni tèmi nínú nígbà? Bí ọ̀nà ìjọ tó dúró lórí òtítọ́ Ọlọ́run ti gba nínú àwọn tó sí ẹ̀kọ́ láwọn bí o. Àwọn ìjọ yẹn ni wọ́n máa ń pè ní mọ́súmọ́kọ̀. Ẹmọ ìjọ yẹn tó bá lọ ọbẹ̀ tó dúró síbi tí wọ́n ti ń ṣètò, tí wọ́n ti ń tàn ọ́ jẹ, tí wọ́n fi yán lẹ́kọ̀ọ́ dúdú fún ẹ, tí wọ́n pe àpè ládùúgbò àrán, tí wọ́n pajá lọ́pọ̀ tí mo tiẹ̀ náà dùn, tí wọ́n mọ̀ pé lẹ́fù mẹ́ta lẹ́ta, ẹni tó ń ta ní ẹni à ń tàn àtẹni tí ń tan rẹ̀. Ètò burú jù lọ láyé níbi àwọn àtà rẹ̀. Sọ́rọ́ ẹni tí ń tan nìyẹn, ó mọ̀ kó ń tan ẹni à ń tàn ní òun mọ̀. Ṣùgbọ́n ẹni tí ń tan rẹ̀ mọ̀ kó ń tan ara rẹ̀. Òun ló máa jẹ̀bi jù. Ọmọ tó ń ṣe o. Bákan náà, wọ́n dá àwọn ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ mọ̀ tí wọ́n lè tọ́ sọ́nà lórí bó o ṣe lè rí iná kọjá, ó sì lórí ọ̀fẹ́ láti gbọ́ wàásù wọn. Nǹkan fẹ́ gbọ́ ni. Ìfẹ́ gbọ́. Ọjọ́ tí pè bá dọ́tọ̀ bá lọ, ilé àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́nu wọn tó kékeré bẹ́ẹ̀ wọ́n pè láláṣẹ ìyẹ ilé wọn lẹ́kọ̀ọ́ mórí ní. Ẹ̀yà ara àwọn èèyàn tí ò fi ẹ̀kọ́ lọ sọ́nà àbámu sọ díẹ̀ fún ẹ, ní ìpele wọn sọ fún ẹ, bí apá apá kejì. Yẹn ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ nípa ọ̀run àpáàdì fún ẹ. Ọ̀rọ̀ tó dùn kọ́ o. Pẹ̀lẹ́mọ̀lẹ́ ní ọ̀rọ̀ kọ̀rọ̀ kọ́lọ́rọ̀ wọn gbàgbé ọ̀rọ̀ ara ẹ̀ ní o. Ṣùgbọ́n tí wọn bá sọ fún ẹ, kò ṣe ọ́ lóore. Mo fẹ́ ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ fún ẹ nípa ọ̀run àpáàdì. Number one, ọ̀run àpáàdì ó burú o, ó sì gbóná kọjá ibi tí ẹnikẹ́ni lè gbé fún ìṣẹ́jú kan, pèlè ntàṣé wákàtí kan, pèlè ntàṣé ọjọ́ kan, pèlè ntàṣé oṣù kan, pèlè ntàṣé ọdún kan, pèlè ntàṣé ọdún 10, pèlè ntàṣé 100 ọdún, pèlè ntàṣé 200 ọdún, 1000 ọdún, 2000 ọdún. Ọwọ́ wà ń bẹ̀ láàrin tó ò lè gbé ní ìṣẹ́jú kan, wọ́n wá fi síbẹ̀ láàrin 10,000 years. Jẹ́ kó yẹ pé o, má wọ̀ náà, má wọ̀ náà. Mo ń kìlọ̀ ẹ̀ tí mo ṣe ń sọ yìí, ó ká mi lára tí bá mọ ọ̀nà tí mo lè gbà sọ tó lè gbà yí ní jù báyìí lọ. Bá ṣe o. Àìsáyà orí 33 ẹsẹ̀ 14. Ó ní ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì.
Ìbẹ̀rù tó mú àwọn àgàbàgebè. Ta ni nínú wa tó lè gbénu ajónirun náà? Ta ni nínú wa tí ó lè gbénu náà àìnípẹ̀kun? Àlàyé ní òkú sí fún ẹ̀yìn. Sórí ẹ̀kọ́ bá wọ bẹ̀, kò ní lè jáde kó bẹ́ẹ̀ mọ́ láéláé. Kò sì sí ìrètí mọ́ pé láti wọná. Tọ́ ọ bá ti wọná, oorun wo ọ̀tán wo kò ní di ọmọ ìpinnu wo. Tó ti wá bákan náà, kò sí ìsinmi níbẹ̀ lọ́sàn-án tàbí lóru. Ìwé Ìfihàn orí 14 ní ẹsẹ̀ 11, ó ní èéfín oró wọn sì lọ sókè títí láé. Wọn kò sí ní ìsinmi ní ọ̀sán àti ní òru. Kò sómi ń bẹ o láti mu. Gbogbo omi tó bá mu láyé nìkan ló mú mọ́. Tó bá ti kúrò láyé tó ṣe sókí lọ́rùn àpáàdì, ò mú mi mọ́ o. Ọ̀ràn àti kó o mú mi rí nígbà tó wà láyé ni. Kò sómi ń bẹ láti mú o. Ẹ má gbàgbé ọlọ́rọ̀ tọwọ́ náà. Ṣé ẹ gbàgbé Lásárù? Náà ọlọ́rọ̀ láti máa bẹ bàbá Abraham pé kó rán Lásárù kó kì ìka rẹ̀ bọnú omi, ó wá kan sóun ní ahọ́n, ó wá kan sọ́lẹ̀ lọ bí ìjìyà bẹ́ ṣe pọ̀ tó. Ọlọ́rọ̀ ayé wá di alágbe lọ́run. Ọwá ní kán sọ fún Lásárù kó mú ìka rẹ̀ kó kì í bọ omi, kò béèrè pure water, kò béèrè sachet pure water kan, kò béèrè kọ́ọ̀pù omi kan. Ìka kó kì í bọ orí omi, kó wá kan sóun láti ẹ̀ sọ pé lábá fààyè gba Lásárù tó kì í ta bọnú omi, ó tó mú ní ọ̀dọ̀ ọlọ́rọ̀ nínú ọ̀nà gan, ṣé omi kò ti ní kánlẹ̀? Tó mi wọ̀ bá tiẹ̀ wá kánlẹ̀ gan, tó wá jẹ́ kó tiẹ̀ wá mú lọ́dọ̀ rẹ̀ tí ọlọ́rọ̀ wá yanu nínú iná tó kan omi sí. Kí ni omi orí ìka ní ṣe pẹ̀lú ipò tó wà? Kò sómi bẹ́ẹ̀ láti mú. Àgàgà lọ́sọ̀ fún ọbẹ̀ wẹ̀ ọ̀wẹ̀ mọ́ láíláí. Lọ́ọ̀bà náà fẹ́ kọnu ọ̀fọ̀nù mọ́. Lọ́run àpáàdì kò sí àpọ́nlé ilẹ̀ o. Kò sí ọlá fún ẹnikẹ́ni lọ́run àpáàdì o. Bó tilẹ̀ kí onítọ̀hún ṣe kàǹkà kó ṣe gbogbo tó nínú ayé. Kò sí ọlá, kò sí àpọ́nlé fún ẹnikẹ́ni lọ́run àpáàdì. Tí ọba bá wọbẹ̀, adé ọ̀pọ̀ lórí ẹ̀. Tí olóyè bá wọbẹ̀, ìlẹ̀kẹ̀ tó jà kúrò ní ọrùn ẹ̀. Tí gómìnà bá wọbẹ̀, wọ́n ní yóò gbà pé kò ṣe gómìnà ni. Tí olórí orílẹ̀-èdè bá wọbẹ̀, yóò fi ká àbámọ̀ bọ́ pé kóun tiẹ̀ máa ṣe èrè kiri ayé, ká má kó má jẹ́ èèyàn kó wá wọ̀jọ̀bọ̀ ọ̀run tí ọ̀fẹ́ ta. Olùdásílẹ̀ ìjọba wọbẹ̀ tí a ló burú jù, tí a ló burú jù, olùdásílẹ̀ náà wọ náà. Tọ́lọ̀ ọ̀pá pé ọ̀pọ̀ jẹ́ iṣẹ́ o, tí ọ̀pá náà má lọ o, ní tí ọ̀pá ní o ṣe má ṣe o, lórí ó béèrè lọ́wọ́ ẹgbẹ́ tó ṣe ṣé mi mọ́ rẹ̀. Olùkọ́ béèrè lọ́wọ́ mi lọ́jọ́ kan, ó ní kí lọ béèrè lọ́wọ́ àwọn pásítọ̀, ó ní nígbà wọn sọ pé àìsẹ́ rẹ̀ tẹ̀síwájú, oníṣẹ́ wọn tẹ̀síwájú nínú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ló dájọ́ ọ̀lẹ̀ lórúkọ ara wọn, ó ní ọjà sí àwọn tó rí àmì mọ́lẹ̀ ìgbà tó dájọ́ ọ̀lẹ̀ tó lò lọ́wọ́. Àwọn tó rí odidi aboyún mọ́lẹ̀ torí pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ìṣẹ́ tó náà ló rán wọn. Ẹ tó rí ọmọ òòjọ́ ẹ̀jẹ̀ wọn mọ́lẹ̀ nítorí iṣẹ́ ìránṣẹ́ tó àwọn tó sáwọ́ tó lò rán wọn ṣe ṣiṣẹ́ tó náà ni wọ́n ṣe. Kí olùdásílẹ̀ ọmọ wọ náà, tí olówó bá wọbẹ̀ yọ gbà pé kò lówó rí. Tí ọ̀jọ̀gbọ́n bá wọbẹ̀ yọ gbà pé kò kàwé. Tí ẹni ọ̀wọ̀ bá wọbẹ̀ wọ́n á wọlé gẹ́rẹ́gẹ́, wọ́n á sọ dẹni ẹ̀tẹ́, wọ́n kò lé lórí. Lọ́wọ́ àpáàdì kò sẹ́rìn o, kò sẹ́rìn o. Lọ́wọ́ àpáàdì kò sí ayọ̀, kò sí ijó, kò sórin, ẹ̀ẹ́dì gbórin lẹ́nu ẹnikẹ́ni, orin bóun, kò sí lù, Ọ̀sàjọ́dún o, ọ̀dẹ̀ sáré yá. Àwọn tí wọ́n lè máa jó, tí wọ́n lè máa yọ̀ làwọn ẹ̀bí èṣù tó bá bá lọ́rùn. Kí dẹ̀ láyọ̀ wọn, kí ni yóò wọn, wọ́n rí ọmọ. Lẹ́yìn gbogbo làálàá rẹ̀ náà ni wọ́n sọ ọ sọ, wọ́n sì sọ ọ mú. Ẹ̀yà ọ̀sáyọ̀ bẹ́ẹ̀ bí kò ṣe ẹkún àti ìpayín keke. Wọ́n ibẹ̀ làwọn yẹn ti sọ fún tí ọ̀sẹ̀ tí ọ̀rẹ́ wọn. Òkú bí ọ̀rẹ́ tí ń tú. Má dé bẹ́ẹ̀ o. Ṣé gbogbo tí mo sọ yìí, tó ọba ìlú ọbẹ̀ eventually tí orí ẹ bá takò ọ délẹ̀ gbára, tó ọgbọ́n kankan náà ń sọ yìí, tàbí Jésù tàn ọ́ jẹ, tó parí ìrìn àjò rẹ láyé, tó wá lọ màmá gbogbo tí mo sọ yìí lọ́rùn tí kò ṣe ní gan nìyẹn. Ọmọ òbí ṣé pásítọ̀ náà débẹ̀ rí? Èmi kò, èmi ò débẹ̀ rí o. Ọlọ́run sì ní bí Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí mọ̀ náà bẹ̀. Gbogbo tí mo bá ọ sọ yìí, mo bá ọ sọ nípa ọ̀rọ̀ àti nípa ẹ̀mí. Bíbélì ni mo kà. Ẹ̀mí mímọ́ ló ṣàlàyé bí ọ̀run ṣe rí fún mi. Mo ní kí wá fi tó ọ létí o. Kò sí ìmọ́lẹ̀ kankan. Àbùkù mo sọ fún ọ pé lọ́yẹ̀ ẹkún ni. Tọ́lá àwọn bá ṣẹ̀ṣẹ̀ dánwò. Àwọn bá ṣẹ̀ṣẹ̀ dánwò. Àwọn ní wọ́n máa ń sunkún. Olúwa jẹ́ kó túmọ̀ fún mi ní àwọn bá ṣẹ̀ṣẹ̀ dánwò àbá ni wọ́n máa ń sunkún. Ní àwọn tó ti pẹ́ ń bẹ̀, wọn ò rẹ̀ kán sun mọ́. Àwọn ijó ń pa yín kejì ní ọ̀mì. Sọ́nà ní ọ̀sẹ̀ síbẹ̀, wọn ò mọ tí wọ́n wọ̀ ní àní wọn máa sunkún. Ẹkún ti sú àwọn kan níbẹ̀. Kò sí mọ́lẹ̀ àyàfi òkùnkùn bìrìbìrì. Ìmọ́lẹ̀ orúkọ tó lè rí bẹ́ẹ̀ kò ní ìmọ́lẹ̀ iná lọ, iná pupa. Sórí òórùn bẹ̀ kò sí farada, òórùn pọ̀ fẹ́ o. Ara àwọn èèyàn ọmọ ẹgbẹ́ náà wọ́n máa kú òórùn ara wọn ni. Àwọn òórùn tí ò sí farada. Kì í sì sí pé wọ́n gbóòórùn ara wọn, wọ́n jóná dé pé wọ́n jóná rárá. Bára wọn bá sí bọ́lẹ̀ báyìí yóò tó kó padà. Àwọn tó ń dá èèyàn lóru bẹ̀ tí wọ́n bá bẹ́ èèyàn lórí báyìí, orí ọ̀pá sókè wà á kígbe, orí òkú padà sáyé. Wà á bẹ́ èèyàn lápá ọkọ̀ bọ́lẹ̀ kó tó padà sáyé rẹ̀. Gbogbo àwọn tó wà níbẹ̀ ni wọ́n ti gba Jésù Olúwa báyìí. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n débẹ̀ tán, ó ti pẹ́ jù. Ó lè rí aláìgbàgbọ́ kan lọ́rùn àbáyé. Gbogbo tí wọ́n ń jiyàn láyé, ara ti rọ̀ wọ́n, wọ́n ti jẹ́ tù, wọ́n ti mọ̀ òtítọ́, òtítọ́ sọ wọ́n lórí. Gbogbo àwọn tí wọ́n máa sọ pé kó ayé dà sọ yìí kiri yó, ẹ bẹ̀rẹ̀ nu ayélujára tó dọ̀run, wọ́n ti dọ̀run, wọ́n ti jẹ́ tù. Olúwa sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan. Ó ní wo, ó ní ẹni tó wà láyé ní lẹ́nu ní máa ń sọ̀rọ̀. Ó ní gbàgbà tí ẹ̀ bá ti kú tán, lẹ́nu tó wà láyé lọ́gbọ́n. Ó nígbà tí ẹ̀ bá ti kú tán, ó ní everybody ọ̀dọ̀ ní wà jẹ́ tù wá. Wà á dọ̀dẹ̀ ọkàn rẹ̀ dè wá ní ìbílẹ̀ tó wá ti kú láyé, ọkàn rẹ̀ dè ọkàn dání dè. Ó lè lè tó ọ̀mọ̀. Ẹnìkan ní ẹ̀sẹ̀ wá yọ sí ọ. Ó lè tètè wọ́n tètè mọ gbogbo ti kú gan. Ọlọ́run ní kí ó kú yà. Àwọn kan kú lójijì. Wọ́n kàn ń ṣe rabaraba kiri ní wọn ò mọ̀ ti kú. Ẹnìkan lẹ́lọ́ lọ́gbà nínú ìlú níbo ló wà yà àdílé ọ̀rọ̀ lọ́wọ́ yìí wá lọ kù lẹ́yìn àwọn òkú. Ṣé mo ti kú? Mo ti kú. Ojú yẹn lọ. Ojú yẹn lọ. Ikú ò sì lọ́jọ́ orí téèyàn tó òun yóò kù. Ayé yìí ò rí bákan náà. Wọ́n bá kú ní náà ló kú, ó kú náà ni, ọdẹ kú àìlálẹ̀ náà ni. Yọ gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ gba Jésù báyìí pẹ̀lú mi. Níbẹ̀ làdúrà ti gbóná jù.
Àdúrà bẹ́ẹ̀ ni àdúrà ojoojúmọ́, àdúrà fún ìdáǹdè, ìsàdúrà fún owó lágbà láyé, ìsàdúrà dọ́là, ìsàdúrà pound sterling, ìsàdúrà fún ọjọ́ sóríire, ìsàdúrà fún ọjọ́ wọn bí ọ̀nà ìlú èkó, ìsàdúrà fún ọjọ́ bá ṣe jẹ́ wọ́n nàgbà. Àdúrà kan ṣoṣo ni: Olúwa dá mi lè, Olúwa yọ mí kúrò ní, Olúwa dá mi padà lé, Olúwa jẹ́ lọ tó yẹn, Olúwa jẹ́ lọ báyé mi lò, Olúwa jọ, Olúwa lọ sí tòsí. Àdúrà ló wọ́n béèrè o, àdúrà ló àánú ni wọ́n béèrè àti ìrànlọ́wọ́. Wọn ò dáni dúró lọ́sàn-án àti lóru, ṣùgbọ́n àdúrà kan kì í gbà bẹ́ẹ̀ o. Lọ́run àpáàdì kò sí ìfẹ́ o, kò sọ́rẹ́ o. Ọ̀gbọ́n tí tọkọtaya bá wọlé, wọ́n kórìíra ara wọn lójú ẹsẹ̀. Kò sí àlàáfíà lọ́run àpáàdì o, kò sóorun o. Ẹ̀tẹ́ máa ń sùn ní wàásù. Ẹ̀ẹ́dì tí wọ́n wọ́n dà wáyé lójú yín, ẹ̀ẹ́dì sùn mọ́ láíláí. Kò sóorun o, kò sí ìjókòó, ọ̀ságà ń bẹ, ọ̀ságà ń bẹ, orí ìnáró gbogbo èèyàn wà forever and ever and ever and ever. Ọ̀rọ̀ máa kó ìlú lójú kan bí àga bábà. Kò sí ìjókòó, kò sí ìjókòó, ọ̀ságà, ọ̀ságà. Ṣé plastic chair ló gbé fún ọ láti gbé fún ọ ní òjò náà wọ́n yìí? Àbí àga onírin ló gbé fún ọ nílé ìjókòó bẹ́ẹ̀? Àbága onígi ló gbé fún ọ tó náà máa gbóná wọ́n dì í? Ọ̀ságà bẹ́ẹ̀, kò sí jókòó, kò sí ìfarabalẹ̀ o, kò sí ìfaralélẹ̀ o, kò sí siesta o, kò sí ìfaralélẹ̀, kò sí ìfarabalẹ̀ o. Ara àwọn tó wà ní ò balẹ̀ tó tára àrí ò bá balẹ̀ church tó ti ń sìn kọ́ ọgbọ́rọ̀ náà, ẹ̀mí yẹn náà lọ́lọ́ ọ̀pẹ́rẹ́tì náà, ara rẹ̀ ò lè balẹ̀ nínú náà tó ti yẹ ọ. Ìṣẹ́jú kan kò sí ìfarabalẹ̀, kò sí ìfarabalẹ̀ ìṣẹ́jú kan, kò sọ yẹ́lẹ́ o, wọn ìjẹ́ náà o. Tó gbogbo oúnjẹ tó ọba fẹ́ jẹ jẹ́ láyé, tó ti yẹ ọ. Gbogbo tó ọba fẹ́ mu mú láyé. Ṣé bí kúdà lọ́ máa mú, pẹlẹbẹ lọ́ máa mú, jọ̀díà lọ́ máa mú, ọmọ tó ń mú, gbogbo ìyẹn ayé lọ wà. Mú gbogbo ẹ̀ láyé, tó ti yẹ ọ. Tọba ti wá kúrò láyé bí ọ̀nà pé kò sí nǹkan kan tó rí wọn mọ́ lọ́hùn-ún o, kò sóúnjẹ o. Ààwẹ̀ ojoojúmọ́ ni ebi ojoojúmọ́, ebi ọ̀pá ọ́ forever and ever. Bọ́ọ̀lù ẹ̀rẹ́ ní complain pé ebi ń pa ọ́, tọ́ba débi ń pa ọ́, ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí. Ọbẹ̀ jẹun, wá lọ wá ẹ̀yìn iná wá, wá ní kọ́ máa kó jẹ. Òfò tàwọn bí, sẹ̀mó tàwọn bí, ẹ̀yìn iná máa kó jẹ, tọ́pa mi jẹ́. Iná àjọwọ́nú egungun ní kì í ṣe ara lásán níjó síbẹ̀ ọ̀sẹ̀ tó máa kú. Iná tayé àjò ara ara lè kó. Tí wọ́n bá tètè gbé ọ̀nà sọ́sìtì ó lè yè ó lè là. Sórí náà kọ̀ yóò ju ara, yóò ju wọnú ẹ̀dọ̀ ọmọ jóná, kíndìnrín ọmọ jóná, ọkàn ọmọ jóná, ìfun ọmọ jóná, ẹ̀jẹ̀ ọmọ jóná. Gbogbo kóhun tó wà ní ọpọlọ, mòlòmòlò ọpọlọ yóò máa jóná, yóò gbiná. Tọ́wárí ọ̀sẹ̀ tí ó kú o. Ọ̀run rere ló tóbi jù pẹ̀lú àwọn èèyàn tí kò tó nǹkan. Ọ̀run rere tóbi, àwọn èèyàn wá wà bí ò tó nǹkan. Ṣùgbọ́n ọ̀run àpáàdì ló tóbi jù pẹ̀lú èrò. Ọ̀run àpáàdì tóbi sí kejì ọ̀run rere pẹ̀lú èrò tí ọ̀wọ́n wọ̀n tó sì ń fẹ̀ sí lójoojúmọ́. Àìsáyà orí 5 ẹsẹ̀ 14, ipò òkú fúnra rẹ̀ láàyè, ó ń fẹ̀ sí lójoojúmọ́. Ọ̀run rere bó ṣe tóbi tó, ọ̀run rere ló tóbi jùlọ ní gbogbo ọ̀run níbi tí Olódùmarè gbé, síbẹ̀ kò rérò, kò rí ìyàn. Abájọ wa rántí tó wá sọ fún mi lọ́jọ́ kan, ó ní ilé tó kéré jù láyé ló tóbi jù lọ́run. Ilé ẹ̀rìnmà àmì ilé tó tóbi jù láyé, ilé tó tóbi jù láyé ló kéré jù lọ́run.
Ilé ẹ̀rìmà ẹ̀rìmà la kọ́ lẹ̀ fún àwọn àyànfẹ́, ilé tí wọ́n nìkan ò lè dá gbé tán ni. Ṣùgbọ́n ọ̀run àpáàdì yóò ti há ọ, èrò pọ̀ bẹ́ẹ̀, èrò pọ̀ bẹ́ẹ̀ tó ní fúnra rẹ̀ láàyè lójúmọ́. Ojoojúmọ́ làwọn èèyàn lọ sọ́run àpáàdì. Ẹnìkan ti ẹ̀rí ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tó rí, ọwọ́ á di pé Ọlọ́run lọ sí oríta. Ní oríta yẹn, Ọlọ́run máa wo àwọn èèyàn tó ń ti ayé, tí wọ́n ti ayé bọ̀, kó wá máa wò ó, ikú bí sí o, ikú bí sí gan-an. Bí orí aago ṣe ń dúró kan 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 bẹ́ẹ̀ làwọn èèyàn kú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kú láyé, ó nínú ìlànà yẹn. Ó ní Ọlọ́run wá lóun lọ sí junction sí junction. Ó ní Ọlọ́run sọ pé kó ọmọ wa kẹ́lẹ́ sọ pé kó ọmọ wo apá òsì o, kó máa ti wọ apá òsì, ó ní àwọn èèyàn máa wọ́ lọ tú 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 tú. Bàbá wọn bá wọn pọ̀ ojú ọ̀nà tó lọ sí ìjọba ọ̀run, ó lòdì rẹ̀ nìkan èèyàn méjì láàrin wákàtí kan, láàrin wákàtí 2 lè má rẹ̀ ẹnikẹ́ni tí ó kọjá bẹ̀ yẹn. Èrò sì máa lọ tú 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 lọ́sùn àpáàdì. Ó ní kó owó kéré, ó ní kó bá ní kó gbé tó sórí réṣíò. Ó ní réṣíò àwọn tí ń lọ sọ́run àpáàdì sí àwọn tí ń lọ sọ́run rere, ó ní sí réṣíò 1000 to 1. Pé kí ọ̀run rere tó ní èrò ẹyọ kan, ẹgbẹ̀rún èèyàn ti kọjá wọnú náà. Àwọn ẹni ńlá ńlá ayé lọ́pọ̀ jù lọ́run àpáàdì. Àwọn ẹni ńlá ńlá ayé bàbá wà sùpọ̀ mọ́kàn rẹ̀, kí ló tún kí wọ́n náà wáyé wà mọ́tò, àwọn mọ́tò táà lè lò tán. Ìdí bí wọ́n ṣe máa ń pàṣẹ wá fún wa nìyẹn nílùú afẹ́ lò ilé rẹ̀ bá ń ṣàn rí AC ní gbogbo inú yàrá, AC nínú mọ́tò, AC ní gbogbo ọ́fíìsì. Ọ̀lẹ̀ tó ń pè wá pé ká wá gba Jésù, pé káwá lọ́dọ̀ Jésù yẹn kí ló fẹ́ ṣe fún wa? Kí ló fẹ́ ṣe fún wa? Àdúrà wọn ti gbà láyé, wọ́n ta yé tọ́kì ní wọ́n sí wọ́n dáa tó ní ìdúró ìwọ ọ̀gá lọ́wọ́ wà. Ìyẹn kọ́ lọ́lọ́run fi ń mọ́ o. Ìyẹn kọ́ lọ́lọ́run fi ń mọ́ o. Àwọn ẹni ńlá ńlá ayé lọ́pọ̀ jù pé àwọn bá pọ̀ bẹ́ẹ̀ ni. Ọba mélòó lọ́gbà ọba mélòó lọ́gbà Jésù? Ọba mélòó ní ìṣẹ́bọ? Àwọn èèyàn ńlá ńlá, olóṣèlú pọ̀ bẹ́ẹ̀ bí, olóṣèlú pọ̀ bẹ́ẹ̀ bí, lọ́jọ́ pé owó olówó lè kó ná, aṣọ aláṣọ lọ̀gá gbà náà ni gbogbo bẹ́ẹ̀. Owó tó yẹ ká fi sára lórí wọn àtẹ bàtò láti gbàgbé fáwọn kúrò láyé. Kò sí àkókò, kò sí àsìkò, kò sáàbò lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀sọ̀jọ́ lọ́wọ́ àpáàdé, kò lè sọ fún ní Monday, kò ní Tuesday, ọ̀sọ̀jọ́, because ayérayé ni lọ́wọ́ ìlú wọnú ara wọn. Bákan náà ní gbogbo ẹ̀wọ́ nígbà tí ọ̀sán sí wọ́n jẹ́ pé òru gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀sìn máa wó lọ́rùn rere, ọ̀wà sókùnkùn ìmọ́lẹ̀. Ó sì wà lọ́wọ́ àbá náà lọ́wọ́ lọ́rùn rere, lọ́rùn rere náà. Ọ̀sánjọ́ o, òṣòṣù o, ọ̀sọ́dún o, gbogbo ẹ̀ yóò tutù ní ilé tí gbogbo ọmọ gbá lẹ́lẹ́lẹ́lẹ́ all over. Ọlọ́run àpáàdé èdè òkùnkùn bìrìbìrì, ọ̀sánjọ́, ọ̀sásìkò, òṣùṣù, ọ̀sánjọ́. Ọ̀run àpáàdì jẹ́ ìlú tí ẹnikẹ́ni ìfẹ́ dé, tó lè jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹni ní gbé lọ. Kò sẹ́nikẹ́ni tó fẹ́ bẹ̀ tó bá iṣẹ́ ọwọ́ kálukú ní ìwé lọ. Check your life. Yẹsẹ́ ìwò báyìí. Yẹsẹ́ ìwò báyìí. Yá ayé yẹn tú ẹ̀. Ìbéèrè kan náà wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ tó ò ní lè dáhùn. Ọ̀ sọ fọ́nà fún béèrè báyìí. Ọdún sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan. Ó ní ẹni tí òun bá fẹ́ fìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ jẹ gan, ó ní ọ̀run ló ti dúró, òun ló lè bèbè ọ̀run ó di ọ̀run. Ó ní ẹni tí ọba ṣẹ̀ láyé, tó bá fi àìjẹ láyé, Ọlọ́run fẹ́ràn rẹ̀, kò fẹ́ kó ronú pìwàdà nígbà bá rí di ẹ̀ṣẹ̀ láàkán wà, kò sí tí wọ́n ṣe, wọ́n máa mú jẹ ní àwọn tí ọbẹ̀ wọn náà lò. Apá kẹta ìsáré bọ̀ tó ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ fún ọwọ́ ẹnu wọn bá tí mo lè ṣe torí àkókò yẹn náà ti tó fún ẹwò. Apá kẹta ni àwọn nǹkan tó lè gbé ọwọ́ náà ń sọ nǹkan méje fún ọ. Pé kí mò tí àwọn nǹkan wọ̀nyí dáadáa o. Àwọn nǹkan tó lè gbé ọwọ́ náà rèé o. Number one, ẹ̀ṣẹ̀ rẹ, ẹ̀ṣẹ̀ rẹ, ẹ̀ṣẹ̀ rẹ, ọmọ Tì lówó ẹ̀tọ́ rẹ ilẹ̀. Ẹ̀ṣẹ̀ tó so mọ́ ọ létí aṣọ, àrí ìgbọ́dọ̀ wí ìmúmú bá dé. Ẹ̀ṣẹ̀ rẹ, èrò rẹ, ìrìn ẹsẹ̀ rẹ, ìwà rẹ, àkọlé kan rẹ, àwọn ìgbà tó gbójú fò dà tó yẹ kó o ṣe tó o ṣe, ẹ̀ṣẹ̀ rẹ ló fi ọwọ́ náà ó má kọ́ ọ̀gbọ́n o. Tí Jésù bá gbà ọ́ láti lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kan ní pàtó, kò lè jẹ́ kó lè wọ̀ ọ́ máa yà. O lè rí ìtò nìkan ọkàn mu. Ẹlòmíì lójú kòkòrò obìnrin, ojú yìí náà ni ìyàwó ṣe ọ̀bẹ lọ́rùn rí. Kádékòrò ká máa ranjú mọ́ ojú yìí náà ni o. Àwọn kan wà tó jẹ́ pé láyé wọn, láyé wọn, láyé wọn, inú burúkú yóò fi wọ́n lẹ̀ o. Ìbínú yìí náà ni kábínú bí wèrè náà ní o. Nígbà bá bínú tán láti máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ní o. Inú fùfú náà ní o. Gbọ́n mi kó yí ọ ní ọlọ́ọ̀gba Jésù mo sì lọ gbà o. Èmi kàn sọ pé ní tí ó gbé ọwọ́ náà, ẹ̀ṣẹ̀ rẹ tó kù láyé, ẹ̀ṣẹ̀ tó wà ní ẹ̀jẹ̀ tó lọ ń pàtì tí ò sí gbà, ẹ̀ṣẹ̀ tí ń bọ̀ tí ò sú ọlọ́ ìjẹ́wọ́ rẹ̀ ló ti bára tó ti gbà ká mú pé ẹ̀ṣẹ̀ yìí náà ni, ẹ̀ṣẹ̀ yìí náà ni, ẹ̀ṣẹ̀ tó jẹ́wọ́ tó kọ̀ ọ́ lẹ̀, ẹ̀ṣẹ̀ tí ẹ̀mí mímọ́ tàbí ẹ̀mí ọkàn máa sọ fún ọ pé àwọn tó ṣe kìíní, ó dẹ̀ tún lọ ṣe kìíní. Kó o tó ṣe ti wọ́ ọ̀rẹ́ rẹ ọ̀gbọ́, ó dẹ̀ tó padà lọ sí ẹ̀ṣẹ̀ tó ọmọ jẹ́wọ́ lọ́dọọdún tó ọmọ ṣe ní year resolution. Ẹ̀ṣẹ̀ tí àwọn akéde parí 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 pàtó tọrọ tàbí bí ẹ̀ṣẹ̀ tí wọ́n tó tó kọ tó kọ tó kọ bọ̀ padà nú ẹ̀. Ẹ̀ṣẹ̀ inú ẹ̀jẹ̀. Hébérù orí 12, ẹsẹ̀ 4. Ó ní àwọn tí ìbá ẹ̀ṣẹ̀ jà nínú ẹ̀jẹ̀, ó láàárẹ̀ sì ti ya àmú yín. Ẹ̀ṣẹ̀ inú ẹ̀jẹ̀. Tó bá lọ gba Jésù, ẹ̀ṣẹ̀ tí Jésù gbà ọ́ kúrò nínú rẹ̀, tí ọ̀rọ̀ jìnnà tó wà lẹ́yìn ìkúlé rẹ̀, tó jẹ́ pé ìgbàkúgbà tí èṣù bá fẹ́ dán ọ wò, ẹ̀ṣẹ̀ náà yóò fi wá dán ọ wò. Ikú ogun nípa kíkan bí ikú odò ní kòǹgbọ̀. Gbogbo tàdá bá mọ̀ ní tàdá dé bí mo ṣe ń sọ yìí ní ọkùnrin ọmọ sọ fún ọ, ẹ̀ṣẹ̀ tiẹ̀, ẹ̀ṣẹ̀ tiẹ̀. Èṣù ọ̀làdánwò tuntun o. Ẹ̀mí tó jáde kúrò nínú rẹ̀, ọlọ́dẹ̀lẹ̀ ìlú lọ́wà, tó sì ń retí kẹ́ ẹ pé àwọn wọlé nígbàkúgbà, tó sì máa ń pè wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó àwọn torí ẹ̀gbà àgbà àdúrà, ọlọ́dàdúrà, ọlọ́dàdúrà, tó àwọn torí ẹ̀ka bàbá tó bẹ náà ní gbogbo ọjọ́ Sunday, tó àwọn torí ẹ̀kọ́ olùbá àgbà ohun mi tó máa sunkún. Ẹ̀ṣẹ̀ náà ni máa ń wọ́n mú ọ wá sí iwájú pẹpẹ nígbàkúgbà tí pásítọ̀ bá wà tó bá dé tọkàn tọkàn lóhùn ẹ̀ṣẹ̀ rẹ̀. Genesis orí 6, ẹsẹ̀ 5 and 6. Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn ti púpọ̀ ní ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Inú Olúwa sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé, ó sì dùn ún ní ọkàn rẹ̀. Ẹsẹ̀ 11. Ayé sì bàjẹ́ níwájú Ọlọ́run, ayé sì kún fún ìwà agbára. Ọlọ́run sì gbójú wo ayé, sì kíyèsí, ó bàjẹ́, nítorí olúkúlùkù yẹn ti bà ìwà rẹ̀ jẹ́ ní ayé. Gbọ́ ilé, wọ́n ti ń dákọ̀ wà ìwà ìwà ìwà. Ẹgbẹ́ tó tẹ̀ wú. Olúwa sọ fún lọ́jọ́ kan, fún ẹgbẹ́ wo? Olúwa sọ fún mi pé ẹ̀ṣẹ̀ ló máa ń dárí jìyàn, ohun ìdárí ìwà jìyàn. Ọjọ́ tí ẹ̀ṣẹ̀ bá di ìwà, ọjọ́ náà lọ fi rẹ́gísítà kù náà. Ẹ wọ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà bí ẹ̀wọ̀n pé bí wọ́n ṣe ní orí ọ̀fẹ́ tó wọ́n máa ń wò wọ́n tó ìwà wọn ní ọ̀jẹ̀ tí yóò dúró. Kì í ṣe wàásù, kì í ṣe wàásù. Kò sí tó lè wà táwọn bá ti mọ̀ pé tó sọ òtítọ́ ni láti mú ọ̀rọ̀ náà ni wọ́n á dúró. Ṣùgbọ́n ìwà rẹ̀ lè yí àwọn èèyàn kó church. Ìwà ìyàwó pásítọ̀ lè yí èèyàn kó church. Ìwà iná ní o, ìwà náà ní ọ̀jẹ̀ tọ́pọ̀lọpọ̀ níbi ọkọ̀ pé ìwà iná ní o. Ìwà iná ní ọ̀jẹ̀ kí ayé lòmíì ó dúró sí pẹ̀lú rọrùn táyà ò bá gbé lọ́jọ́ alẹ́. Ìwà iná ní o. Ìwà iná lọ́jọ́ máa dá tó lẹ́nu iṣẹ́ káàkiri. Ìwà yìí náà ní o. Ìwà iná ní ọ̀jọ́ gbádùn ní ọ̀jọ́ gbáyìí ládùúgbò. Ìwà iná ní ọ̀jọ́ orí màá tún wà lẹ́ẹ̀dẹ́ wọn.
Ẹ̀tọ́ náà wọ́n bá lò nílùú òkèlè ẹ̀jẹ̀ kó lò Jerusalem tiẹ̀, kó lò lẹ́ẹ̀dẹ̀ tiẹ̀, kó lò ládùúgbò rẹ̀ náà. Ó ti fi wà bàdúgbò jẹ́. Agogo wa ba ló jẹ́ aborí mọ́ bò wà. Ìjà ìsáni, asádà ọ̀rọ̀ ìsáni, ọ̀rọ̀ burúkú sáni. Àwọn ìwà yìí náà ní o. Ọlọ́run ìdájú ìwà yìí. Ẹ̀ṣẹ̀ rẹ̀. Àbájọ tọ́lọ́ kò pàṣẹ ìlú padà, bá sọ̀rọ̀ lórí ìlú padà. Nígbà tí wọ́n fẹ́ parí ìrònú pàyípadà. À ń ronú ni, à ń sọkún ni, àpàwàdà. À ń jẹ́wọ́ ni, àpàwàdà. Tọ́ọ̀bá dẹ̀ ti pàwàdà, kò sí tí ó padà. If you don't change, nothing will change. Ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ẹ ti yọ. Ìkejì tí ó gbé ọwọ́ náà rèé o, àìgbàgbọ́ rẹ. Àìgbàgbọ́ rẹ. Sọ́rọ̀ ìgbàgbọ́ tí mo sọ yìí, àìgbà Jésù gbọ́ nàmbà wán. Oní Jésù yìí sọ nígbàlá kankan. Tọ̀, ǹjẹ́ ọ̀ràn ọwọ́ náà yẹn lọ nígbà tó ti gbà á? Ẹ̀dá wọn tí Jésù sọ fún òwe Jòhánù orí 8 ní ẹsẹ̀ 24 gbọ́. Nítorí náà ni mo ṣe wí fún yín pé ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Nítorí bí kò ṣe bí ẹ bá gbàgbọ́ pé èmi ni, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Àìgbàgbọ́ pé Jésù ni Olúwa. Àìgbàgbọ́ pé Jésù ni Olùgbàlà. Àìgbàgbọ́ pé Jésù kú lórí àgbélébùú nítorí ẹ̀ṣẹ̀ rẹ yóò mú ọ kú sínú ẹ̀ṣẹ̀ rẹ, ó sì wọná. Àìgbàgbọ́, àìgbàgbọ́, àìgbàgbọ́. Nígbà mo sọ̀rọ̀ lórí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ṣẹ̀ rẹ jẹ́ mọ̀ pẹ̀lú ìsìnkú gẹ̀gẹ̀ lọ́lẹ́ṣẹ̀. Mo rántí o, ìsìnkú gẹ̀gẹ̀ lọ́lẹ́ṣẹ̀. Ọlọ́run sọ pé ò gbọ́dọ̀ kú nínú ẹ̀ṣẹ̀ ẹlòmíì. Ẹlòmíì kú nínú ẹ̀ṣẹ̀ ẹlòmíì ni o. Ẹ̀ṣẹ̀ tí ó gbé wọn náà ni ẹ̀kú kú nínú ẹ̀ṣẹ̀ ẹlòmíì. Wọ́n lọ gbé ẹrù olè gbé. Ẹgbẹ́ kò lájọ̀ ọ̀tá ní bí òṣèlú ọ̀pá lẹ̀. Wọ́n lọ gbé ẹrù olè gbé. Fóònù sì ní pọ̀ mọ́ jà. Nínú yàrá ẹ̀, kọ́kọ́rọ́ yàrá ẹ̀ ní wọ́n wá gbà tẹ́ ti ń lọ ságbèrè. Kọ́kọ́rọ́ yàrá ẹ̀ ní wọ́n wá gbà tẹ́ sì sí sí. Tó bá ti rẹ lẹ́sẹ̀ lọ́wọ́ láti tẹ̀síwájú ní ẹ̀ṣẹ̀ rẹ̀, ìwọ náà wọ̀ ná nígbà ẹlẹ́ṣẹ̀ bá wọ̀ ná. Lórí àìgbàgbọ́ wà, ẹ̀yà wo Jòhánù orí 10 ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 26. Jésù dá wọn lóhùn wípé èmi ti wí fún yín, ẹ̀yin kò sì gbàgbọ́. Iṣẹ́ tí èmi ń ṣe ní orúkọ bàbá mi, àwọn oníjẹ́rìí mi, ṣùgbọ́n ẹ̀yin kò gbàgbọ́ nítorí ẹ̀yin kò sí nínú àwọn àgùntàn mi gẹ́gẹ́ bí mo ti sọ fún yín. Ṣẹ́gbọ́n tó lè sọ, ẹ gbàgbọ́ torí pé ẹ ò sí nínú àgùntàn mi. Ẹ lọ church ṣùgbọ́n ẹ gbàgbọ́ torí pé ẹ sí nínú àgùntàn mi. Jésù ní sọ báyẹn, ọmọ àjọ ní ṣùgbọ́n ẹ sọ ọmọ ọ̀run. Torí pé ẹ ò sí nínú àwọn àgùntàn mi. Pásítọ̀ ló mọ̀ yín, olùgbàlà ò mọ̀ yín. Torí pé ẹ ò sí nínú àwọn àgùntàn rẹ̀. Olórúkọ mọ̀ pé ìjọ wa olórúkọ mọ̀ pé yìí. Torí pé kò sí nínú àwọn àgùntàn rẹ̀. Ọjọ́ tó bá kú, wọ́n kọrin fún ẹ, wọ́n á ṣẹ̀yẹ fún ẹ, wọ́n á kọrin fún ẹ, wọ́n á ní àtìgbé bàbá mi. Àwọn áńgẹ́lì kọrin fún àwọn ará. Wọ́n ayé wọ́n kò ní kó o délé. Ẹ ń bá tẹ̀yẹ̀ ẹ̀gbọ́n jẹ́ nìkan ló lè mọ̀. Bọ́jà òyìnbó bí ọ̀sẹ̀ tù, bọ́jà ẹ̀tù dùn tàbí kò dùn. Ẹ bá yẹ̀bọ́n jẹ́ nìkan ló lè mọ̀. Wọ́n nìkan ló lè mọ̀ bọ́jú o délé. Oní sísẹ́ẹ̀tì lọ́wọ́ rẹ mọ́. Tó fi pe ayé. Pé tọ̀, ẹ dákun o, bí wọ́n wá yóò dẹ́rù o. O ti wọ bí o ti wọ bí nìyẹn. Àwọn aráyé ẹ ń tọrọ ara wọn. Ẹ bá kù láyé ní kọ́kọ́ fún un ṣe lọ́run. Ibi ìwọ wà, ìwọ nìkan lọ mọ ibi tó wà. Tó ti yẹ báyìí, mo ti lọ báyìí. Nígbà náà, orí kẹwàá, ìwọ ìsara àwọn àgùntàn tó ń. Ṣé orí àìgbàgbọ́ yìí? Ọmọ ìlú wà nínú rẹ̀ kọ́ máa lọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin ẹ̀wò, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀ jẹ́rìí sí nǹkan tí wọ́n sọ. Ẹ̀yin kọ́ ọmọ àjọ ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìgbọ́n náà. Ṣé ẹ̀rọ ìgbọ́n fi gbọ́n ọ̀rọ̀ àgbọ̀n ní.
Aláìgbàgbọ́ ìgbọràn. Sórí àìgbàgbọ́ àtàìgbọràn, wọ́n lò nínú Bíbélì interchangeably, wọ́n lò lọ́kàn. Wọ́n lò lọ́kàn. Ọlọ́run rí aláìgbàgbọ́ gẹ́gẹ́ bí aláìgbọràn. Ọlọ́run rí aláìgbọràn gẹ́gẹ́ bí aláìgbàgbọ́. Ẹni tí ó bá gbàgbọ́ ní ìgbọràn. Ṣé wọ́n máa ń gbọ́ràn? Ọmọ fèdè pọ̀ pé ìbá gbọ́ràn inú náà lọ́nà. Tó bá láìgbàgbọ́ ní ọ́. Níta bá ibi a bá ní pé ọmọ tì ní gbé ni. Ibi a bá ní tẹ̀tì ọmọ tẹ̀ ní tẹ̀. Ní tí ẹni ọmọ sì gan lọ máa ṣe. Aláìgbàgbọ́ ní ọ́. O lè wà ṣọ́ọ̀ṣì, o lè já kọrin. O lè tó olùṣọ́-àgùntàn, o lè jẹ́ alàgbà. O lè jẹ́ díákónì, o lè jóyè, o lè jẹ́ bàbá àjọ ní ọ̀kan lọ́hùn. Ntọ́ jẹ́ àti ntọ́ jẹ́ nínú ìjọ ní kọ̀ọ̀kan Ọlọ́run. Torí pé kò kú sí nǹkan tó jẹ́ tí lè ò ní jẹ, kò dẹ̀ sí ntọ́ ọ̀dà tó ní dálẹ̀ ní ọ̀kan lọ́hùn. Ta ni ọ́ nínú aláìgbàgbọ́ ní Hébérù orí 3, ọwọ́ ẹsẹ̀ 18 àti 19. Àwọn ta ní ó sì búra fún pé wọn kì yóò wọnú ìsinmi òun bí kò sí fún àwọn tí kò gbọ́ràn? Ẹ máa gbọ́ wọn. Bí kò sí fún àwọn tí kò gbọ́ràn. Ẹ wá wo ẹsẹ̀ 19. Ó ní àwa sì rí pé wọn kò lè wọ inú ìsinmi, wọn kò lè wọ inú rẹ̀ nítorí àìgbàgbọ́. Àwọn tí ò gbọ́ràn, wọn ò lè wọnú ẹ̀ nítorí àìgbàgbọ́. Ó túmọ̀ sí pé àwọn tí ò gbọ́ràn yẹn, àwọn náà ní ọ̀gbàgbọ́. Àwọn tí ò gbàgbọ́, àwọn ní ò gbọ́ràn. Àìgbàgbọ́ ẹ yóò mú ọwọ́ náà. Àìgbàgbọ́ rẹ yóò mú ọwọ́ náà. Ọjọ́ kan ló wá bá mi sọ̀rọ̀, ó ní ìjẹ́pọ̀ ọmọ púpọ̀ sẹ́ tí ọ̀gá Jésù ní church. Ọkọ́kọ́ bá mi sọ̀rọ̀ fún ọmọ ọgbọ́n. Àwọn nǹkan tí wọ́n bọ́ sọ yìí, revelation ọ̀rọ̀ ni tó lọ́n bá mi sọ. Olúwa sọ fún mi pé kì í ṣe gbogbo ẹ, kì í ṣe àwọn tó gba Jésù nínú ọ̀dọ́bọ̀. Ọjọ́ kan tó wá sọ fún mi bẹ́ẹ̀, kì í ṣe àwọn tó gba Jésù, kì í ṣe àwọn tó gba Jésù nínú ọ̀dọ́bọ̀. Ah, ọ̀rọ̀ ẹ kọ́kọ́ surprise mi, ẹ dákun kò yé mi o, gba Jésù gba gbọ́, lásìkò ọlọ́dúnlẹ̀. Ó ní kì í ṣe àwọn tó gba Jésù nínú ọ̀dọ́bọ̀ bí kò ṣe àwọn tí Jésù gbà. Ọkàn balẹ̀ gbọ́ mi bí o. Ó lè má sí ilé ilẹ̀ ní ọ̀rọ̀ àdúrà lágbà o. Wọ́n ní kì í sáwọn tó gba Jésù ní wọ́n gbé ìjọba bí kò ṣe àwọn tí Jésù gbà. Ó ní torí pé ọ̀pọ̀lọpọ̀ tó gba Jésù tí Jésù ò gbà wọ́n, torí tí Jésù béè lọ́wọ́ wọn, wọn ò ṣe tá àti ṣe. Ẹ ń bá gba Jésù, tó bá dọ̀dọ̀ Jésù, Jésù ṣe tá àti gbà ó. Jésù náà lọ́wọ́ sí, èmi náà ti ṣe tá àti gbà ó, ṣùgbọ́n ó tọwọ́ rẹ wá. Ọ̀ dà tọwọ́ rẹ lẹ̀ ọba gba Jésù. Ó tún wá kó tinú ẹ̀ náà, ó tún kó tinú ẹ̀ náà, ó tún jáde. Ẹlòmíì dá tọwọ́ rẹ̀ lẹ̀, kò fi tinú ẹ̀ lẹ̀. Àwọn kan ní ẹyọ títí, ẹyọ tinú. Àwọn kan ní nílò ẹ̀gbà ọrùn, ẹ̀yọ ẹ̀gbà ọkàn. Tàbí àwọn èsù alágídí, tàbí láwọn àjẹ́ tí ń wé tọ̀ báyìí nínú ilé Ọlọ́run. Jẹ́ kó yé ọ, ẹ̀ ń bá gba Jésù. Kò tí ì tó Jésù gbọ́. Ọ bá gbàgbọ́ débi tí Jésù náà ó ti gbà ọ́. Tọ́ ọ bá fẹ́ délé, tí Jésù ọba dẹ̀ gbà ọ́, yóò gba tọwọ́ rẹ, yóò tún gba tinú rẹ. Ìtọ́ba nira àti kólẹ̀ ni ó ṣí ilẹ̀kùn ìjọba ọ̀run mọ́, yóò ṣí ilẹ̀kùn náà lẹ̀ fún ẹnikẹ́ni orí ọjẹ́ àìgbàgbọ́. Ṣé ìyẹn ti yé ọ dáadáa tí máa gbé ìyẹn ọmọ náà rí o? Ìkẹta, ó ní ìfọ́jú ẹ̀sìn. Ẹ̀sìn máa máa fọyàn lójú o. Ó mọ̀ ṣe ìfọ́jú ẹ̀sìn. Àwọn kan ti fọ́jú, wọ́n fọ́jú gan. Kí dẹ̀ ni ìfọ́jú ẹ̀sìn? Kọ́ ọ máa ṣiṣẹ́ fọ́lọ́run láì mọ Ọlọ́run. Kọ́ ọ máa làkàkà nítorí ìjọba ọ̀run, nítorí àwọn ẹlòmíì, kọ́ ọ máa ṣiṣẹ́ ẹ̀sìn láì mọ Ọlọ́run, kọ́ ọ máa kọrin ògo láì ní délé ògo, kọ́ ọ máa fi tara ṣàṣedànù ẹ̀sìn lásán, ẹ̀sìn lásán. Ìpọ̀jù ẹ̀sìn ní o. Jòhánù orí 9, ẹsẹ̀ 39 sí ẹsẹ̀ 41. Jésù báwọn ẹlẹ́sìn wí bẹ́ẹ̀. Ó ní ká sọ pé ẹ bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn bá gbà mí lólúwa mi. Ó ní àbátí pé láfọjú ní ìsìn, ó ní torí pé ẹ gbàgbọ́ pé ẹ ti rí náà yẹn gẹ́gẹ́ ló mú ìfọ́jú. Ẹlòmíì gbàgbọ́ wípé mo ti wà òkè.
Ẹ gbọ́ nípa àwọn Farisí tí Jésù sọ nípa wọn pé wọ́n lọ sí tẹ́ḿpìlì, wọ́n lọ gbàdúrà, wọ́n ń gbin àwọn ẹlòmíràn, wọ́n sì bu ọlá fúnra wọn. Ó mà ṣe o, ẹlòmíì máa ṣe lójú ọkọ̀ṣẹ́ wo ìwọ lọ wọ́n jù. Ọ wà máa fi ojú tẹ́tẹ́ lú ẹlòmíì nínú church. Ẹ̀sìn nínú ìpọ́jú ẹ̀sìn gbáà, ìkọ̀sẹ̀ kò ní jẹ́ kó dé ní sinmi. Ìkọ̀sẹ̀ kí ni tí máa kọ̀sẹ̀? Wọ́n ṣàlàyé ẹ̀ nínú ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 6 and 7. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá mú ọ̀kan nínú àwọn kékeré wọ̀nyí tí ó gbà púpọ̀ kọsẹ̀, ọjà kí á sọ ọlọ́wọ́ máa lọ́rùn kí á sì rí sí ibú omi òkun, ègbé ní fún ayé nítorí òun ìkọ̀sẹ̀. Ó ìkọ̀sẹ̀ kò lè ṣe kí ó má dé, ṣùgbọ́n ègbé ní fún Olúwa rẹ̀ náà nípasẹ̀ ẹni tí òun ìkọ̀sẹ̀ náà ti wá. Kí ni túmọ̀ ìkọ̀sẹ̀ mọ́ ẹ̀gbọ́n o? Ìwọ ló ń ṣe nǹkan táwọn èèyàn kọsẹ̀ lára ẹ̀. Ó ń ṣe nǹkan fáwọn ayé rẹ̀ pé fáwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ayé rẹ̀ fún àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ìwọ ló ń ṣe nǹkan tí mẹ́lòó ní ìkọsẹ̀. Ẹ wo táwọn obìnrin ayé sọra wọn dà sínú ayé. Látún gbéra dáadáa ìwọ ló ṣọ́ọ̀ṣì. Ẹ máa bọ̀ ṣọ́ọ̀ṣì, ẹ gbé skẹ́ẹ̀tì wà bẹ́ẹ̀ ti là ní ìbàdí. Wọ́n jẹ́ pé àwọn èèyàn máa wo gbogbo kókó kan ní nínú ṣọ́ọ̀ṣì sọ́dà bẹ́ẹ̀. Ẹ máa gbé skẹ́ẹ̀tì bọ̀ sí òdi orúnkún. Ẹ wà ní ṣọ́ọ̀ṣì, ẹ máa fi nǹkan kan bo itan. Àṣẹ tí ń ṣe bí mọ̀. Àṣewọ́ ẹni tí ó sọ fún mi. Ẹ wọ àwọn pásítọ̀, wọ́n di odi ajá tí wọn ò lè gbó. Àwọn obìnrin wọ́n gbé ṣòkòtò wá sí ṣọ́ọ̀ṣì. Ẹ ẹ̀ ṣòkòtò àwọn obìnrin ó ṣe rí ni. Ẹ mọ̀ pé èṣù ti fún àwọn kan lórí nínú ayé. Ẹ mọ̀ pé torí ìdí obìnrin náà ṣe ní èṣù ṣe gbé ṣòkòtò wá. Kí ṣe torí kan ní ìdí nínú kẹ́lẹ̀ rẹ̀ ní gbọ́ngbọ́n sí gbogbo ayé, kí ìdí ọmọ kan nọ́mbà ní gbogbo ayé, kí àwọn èèyàn máa kọsẹ̀ lára yín ọ̀tàn. Ìdí nínú fi ń ṣe ìrànwọ́ ohun tí èṣù gbé dé ayé nìyẹn, ọ̀dẹ̀ gbé wọ church. Àwọn pásítọ̀ kan lè sọ pé obìnrin tó bá wọn kò ní nǹkan kan ṣe, wọ́n sì ájú ọmọ báwo ló sì ájú ìwọ náà. Wọ́n fi mọ̀ sọ fún ọ ìkọ̀sẹ̀. Ọ̀pọ̀ pé tó ń wàásù lẹ́nu kọ́ ní ìwàásù níta yírí lára ẹ̀ ní wàásù. Ọ̀lẹ́kọ̀ọ́ kankan tó fẹ́ kó ayé táyé ìjọba sanwó ọ̀dọ́rọ̀ ọ̀dọ́rọ̀ balẹ̀ ní má sọ̀rọ̀ mọ́ wàásù mọ́ kó tó wàásù ayé ẹ̀ láyé ẹ̀kọ́ fẹ́ táyé ìjọba ti dá ìwàásù ní ọ̀dà, ìwàásù ní wúlò. Ọgbọ́n tí wọ́n sọ fún ọ, wàásù yóò wúlò, wàásù yóò wúlò. Ẹni tí yóò kó nínú ògùn ipò ojúgun rẹ̀ làákìyèsí. Ẹni tí ó kò ní ògùn ipò ojúgun rẹ̀ làákìyèsí. Ẹni tí ó kò ní lásọ lọ́rùn rẹ̀ làákìyèsí. Ṣé yẹn yé ìkọsẹ̀ lọ́nà kejì rẹ̀ o? Sí pé ọ̀mẹ́lò ní ìkọsẹ̀ nìkan bí kò sí pé ẹnìkan gán ìwọ gán kọsẹ̀ lálẹ́ máa gbọ́ àìrìn orí ọmọ mi. Wọ́n wà láyé bẹ́ẹ̀ kò ní sí ọ, ẹnìkan sí ọ. Ẹnìkan sì sí ọ débi pé wọ́n fẹ́ wò pé ó ṣòro láti dárí yẹn. Sórí ìkọ̀sẹ̀ ti dé o, ìkọ̀sẹ̀ ti dé o. Tọ́wọ́ ti jẹ́ pé àwọn èèyàn kan wà tó ń dá jókòó dáadáa, jókòó dáadáa, jókòó dáadáa. Yàrá rẹ ní brain, àgbàdo òjò kò ní lé wọ́, onílé ní òní gbà fún. Sórí púpọ̀ ọmọ fẹ́ lọ jọbọ ọ̀run, ẹni tí ò ní jẹ́ kó lọ́pọ̀ wọ́n ó ṣe wù òkété tó láti jiyàn tí ara rẹ̀ ní ògbódò. Ẹni tí ò bá sì lè jẹ́ ká jẹ ijó ṣe là wá tiẹ̀ mú oúnjẹ. Máa ro ti sùn mọ́ ò nínú ọ̀rọ̀ gbàgbọ́ yìí o. Àwọn kan wà òdì náà fẹ́ bọ́yàn kú o. Ìwọ ló rìn fún ọ tó máa bẹ̀ wọ́n o. Ẹni tí ó bá lọ ọ̀run yóò bí Ọlọ́run yóò tó jẹ́ èèyàn ẹjẹ́ rọ́nà lọ. Ìkọ̀sẹ̀ nìyẹn o. Ó kí àwọn àlejò ọdún. Ó lè jórí ìrí rẹ̀ gan níbi wọn náà. Wọn ò dẹ̀ ní mọ̀. Wọ́n sì máa bọ́ sọ̀tà. Wọ́n sì bí ọdún ọmọ ọba, wọ́n sì máa bọ́ sọ̀tà. Wọ́n sì ní padà lẹ́yìn ẹ̀. Ẹnì tó wà ṣọ́ọ̀ṣì o. Ó lè jẹ́ pọ́lọ́ ń lù ẹ̀ ju ẹnìkan lọ ní ìsìn máa sọ̀tà ẹ̀. Ọjẹ́ pàmọ́ra tó kí wọ́n yọnu sí i.
Àwọn kan wà, wọ́n sì parí ayé wọn nìyẹn pẹ̀lú Bíbélì lọ́wọ́, tí Bíbélì ọjà bọ́ lọ́wọ́ wọn láyé tó sì lọ sọ́run àpáàdì. Wo òkùnkùn kò ní jẹ́ kọ́ Ọlọ́run rere, ó gbé ọwọ́ náà. Tọba wà ní àjẹ́, ọ̀wọ́ náà. Tọba ló sún, ọ̀wọ́ náà. Tọba wà ní ẹgbẹ́ ọ̀wọ́ náà. Tọba wà ní ẹgbẹ́ báyìí, ọ̀wọ́ náà. Ọwà ní ẹgbẹ́ àwọn, ọ̀wọ́ náà. Ọwà ní ẹgbẹ́ ẹ̀kọ́ni, ọ̀wọ́ náà. Tó ní òkùnkùn kankan tó so létí aṣọ tàbọ̀ wà lórí yàrá ìwọ̀ kan, ọ̀wọ́ náà. Àwọn kankan wà tó jẹ́ pé ọ̀kẹ́kẹ́ lórí òrí mọ́ kọ́dà bí òkùnkùn, ọ̀wọ́ náà. Omi sẹ́ẹ́rẹ́ láàrin òru, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ máa yọ̀ mọ́ mi tẹ̀ẹ̀tẹ̀ lọ́mọdé yọ̀bẹ́yẹ, ọ̀wọ́ náà. Ọba wà pẹ̀gbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ ẹyẹ, ẹgbẹ́ àdé, ẹgbẹ́ aláàkédúdú, ọ̀wọ́ náà. Anything tó bá jẹ mọ́ òkùnkùn, ọ̀wọ́ náà o. Bákan náà, àgàbàgebè yóò gbé ọwọ́ náà. Kò séwu, ọ̀sẹ̀ yẹ, ọ̀sáká, sóko, àwọn bí ọbẹ̀ yà sí. Ayé rẹ̀ dàbí ayé ọ̀gá. Wọ́n ní aṣọ aláṣọ lọ̀gá gbà bóra. Tọ́gà bá aláṣọ dúdú, á di dúdú, bá aláṣọ funfun, á di funfun. Ṣọ́ọ̀ṣì nìkan láti mọ̀ ní èèyàn mímọ́, ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ sí ibòmíì. Àgàbàgebè. Sọ́mọ tó máa àgàbàgebè, agun àbà ká tó gun igi, agun àbà ká tó ebè ta fẹ́ gùn rí o. Àkọ́kọ́ wa lọ gbé àbà àfi ti gànà, àwa gun àbà lọ nípa fẹ́ gun ebè. Ìpè wa yóò pọ̀ ju tó nù lọ bí abẹ́rẹ́ sọnù, a lọ pe Ṣàngó. Ṣàngó ló wọ́n gbàgbé ọya, ìyàwó Ṣàngó ló wọ́n gba abẹ́rẹ́ gba ewúrẹ́. Èrò wa abẹ́rẹ́ kan táwọn wá tí Ṣàngó gbà gbogbo orí ẹ̀ tí ọya fi ewúrẹ́ torí ẹ̀. Àgàbàgebè, àgàbàgebè. You are impersonating or you are masking. Ó fi àwọn ojú ara yín jọra rẹ̀ lára ọ̀run. Àgàbàgebè, amúkùn eégún wọlé, amúkùn èèyàn jáde. Àtọ́wọ́n bèbè amúkùn eégún tó wọlé ńkọ́ sẹ́yìn, amúkùn eégún tó wọlé náà amúkùn èèyàn tó jáde ní. Àgàbàgebè ilé yóò dáa. Ìgbàgbọ́ Ọ̀yọ́ yóò dáa. Ìgbàgbọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ wò, Ọ̀yọ́ wò, Ọ̀yọ́ wò, Ọ̀yọ́ Mèsì, Ọ̀yọ́ Mèsì, Ọ̀yọ́ jàǹbá, Ọ̀yọ́ ayọ́ máa ń bẹ̀ ojú mi lórí orí inú mi ní Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ ló so Ọ̀yọ́. Arúgbó ẹni kápọ́lọ́ mú sí i kápẹ́ ìdàgbà máa sípè ẹni táwọn ò bọ̀ lọ́kàn rárá bí ẹni bọ̀ ewu bí yọ jẹ lára rẹ̀. Ó tẹ̀ sún ẹ ọdẹ tó bí nǹkan gbàgbé fún bàbá àjọwọ́ Ọ̀yọ́. Ètò òbí jẹ́ kó sì máa fi mú ẹni okó nira tó ń ṣépè fún ọ̀rọ̀ tí sì tó pọ̀ nìkan tó ń gbà lọ́wọ́ ẹ̀. Ọ̀yọ́, Ọ̀yọ́, àgàbàgebè, àkókò wa ti lọ. Matthew 15, ẹsẹ̀ 7 to 9. Matthew 15, 7 to 9. Ẹ̀yẹ àgàbàgebè, òtítọ́ ni Àìsáyà sọ tẹ́lẹ̀ nípa tí pé àwọn ènìyàn yìí fi ẹnu wọn sọ̀rọ̀ ní lọ́ba kọrin báyìí. A lè dìde lórí ẹlòmíì, àlè máa dìde lórí ẹlòmíì láàárọ̀ ọjọ́ Sunday. Pásítọ̀ ẹlòmíì gan ló gbé lọ sí òtẹ́ẹ̀lì. Èmi ọmọ bí pásítọ̀ ṣe tún lè wàásù o. Nígbà tó ń bọ́ ọmọ ìjọ sùn tó tún ọmọ ìjọ yẹn sì wọ́n lè tó wà láàrin akọ yẹn sì ló máa ń bọ̀ra yín. Kò yé èmi o, kò yé èmi o. Àìjẹ́rìí ọkàn bá fún ọ̀bá ayá ẹ̀ sọ fún mi lọ sọ́wọ́ àbá ọ̀nà má lọ́dà, ọ̀nà má lọ́dà. Òótọ́ ni Àìsáyà sọ tẹ́lẹ̀ nípa tí ń pé àwọn ènìyàn fi ẹnu wọn súnmọ́ mi, wọ́n sì fi ètè wọn bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Ṣùgbọ́n lásán ni wọ́n tẹríba fún mi, wọ́n fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́. Ìsíkíẹ́lì ìyàwó orí 30, Ìsíkíẹ́lì orí 33 ẹsẹ̀ 31. Wọ́n sì tọ̀ ọ́ wá bí ènìyàn tí wá, wọ́n sì jókòó níwájú rẹ bí ènìyàn ni, wọ́n sì gbọ́ ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n wọn kì yóò ṣe wọ́n, nítorí ẹnu wọn ni wọ́n fi ń fi ìfẹ́ púpọ̀ hàn, ṣùgbọ́n ọkàn wọn tẹ̀lé ojú kòkòrò wọn. Ẹ jẹ́ bọ́ sí apá kan táìmù méjì lọ. Ẹ̀ mélòó mo bá ń sọ yẹn ó di mẹ́fà. Ìkẹ́ ìkejì ń bẹ̀ yẹn ní ìpadà sẹ́yìn. Tó o bá ti ṣe ìgbàgbọ́ mọ́, ọ̀wọ́ náà. Tó o bá tẹ̀lé Jésù mọ́, ọ̀wọ́ náà. Yẹn ló bẹ̀. Jẹ́ bọ́ sí apá kan ọ̀nà tó lè gbàgbọ́ lọ́wọ́ náà. One, tó bá fẹ́ bọ́, ó lè bọ́.
Ọ̀nà àkọ́kọ́ tó lè gbà bọ́ lọ́wọ́ náà ni pé ronúpìwàdà, ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19. Ó nítorí náà, ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè tíwájú Olúwa wá. Number one ní ọba fẹ́ bọ́. Ó ronúpìwàdà tọkàntọkàn, tinútinú. Ẹ̀jẹ̀ kẹ́ni ó ti yọ. Number two, ó wá gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀. Mátíù orí 11 ẹsẹ̀ 28 to 30. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí. Ẹrù ẹ̀ṣẹ̀ tó wà lórí ẹ pọ̀. Ẹ̀ṣẹ̀ wà lórí ẹ, Èṣù dìrù fún ọ. Ó ní ẹ gba àjàgà mi sọ́rùn yín, ẹ máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi, onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn lèmi, ẹ ó rí ìsinmi fún ọkàn. Ẹ̀kọ́ kan tí wọ́n náà mọ̀ pé Ẹ̀mí Mímọ́ máa ń rán létí ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Jòhánù orí 1 ẹsẹ̀ 11 to 12, kọ sílẹ̀. Ọlọ́run àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ ò sì gbà. Iye àwọn tó bá gbà la fi agbára fún láti di ọmọ Ọlọ́run, gbọ́dọ̀ di ọmọ Ọlọ́run. Ní Jòhánù orí 6 ẹsẹ̀ 37, ó ní gbogbo àwọn tí Bàbá fi fún mi, wọ́n tọ̀ mí wá. Àwọn tó bá tọ̀ mí wá, mi ò ní ta wọ́n nù bí ó ti wù kó rí. Ó gbàgbọ́ wá sọ́dọ̀ Jésù Kristi, ó lè gba Jésù gbọ́. Ìkẹta ni pé ó darapọ̀ mọ́ ìjọ òtítọ́, ó wà dúró ṣinṣin nínú ìjọ òtítọ́. Jésù sọ́nà ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 31 to 32. Àwọn tó gbàgbọ́ ní bí ẹ bá dúró nínú ọ̀rọ̀ mi, ó ní ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà níjọ́ kìíní àná, wọ́n ní dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì, nínú àdúrà gbígbà, nínú ìjọ àkọ́kọ́. Ìṣe Àwọn Àpọ́stélì orí 2 ẹsẹ̀ 41 to 42. Ó dúró ṣinṣin ní o, ọmọ wúlò fọlọ́run. Tó o bá fẹ́ bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì ní lọ́kàn jókòó ṣọ́ọ̀ṣì, lọ́kàn máa fẹsẹ̀ ralẹ̀ ṣọ́ọ̀ṣì, lọ́jọ́ kọ́kàn máa wá láì ní nǹkan kan sí ṣọ́ọ̀ṣì, ògbóná òtútù, òyìnbí ọkọ̀ ìṣe kankan, ọ̀darapọ̀ mọ́ kankan, ọ̀wúlò fọlọ́run. Inú iná náà lọ́ọ́lọ́ o, ó tún lè kọ́ pé ṣọ́ọ̀ṣì tó dúró ṣinṣin nínú òtítọ́. Bẹ́ẹ̀ wọ́n lọ sí àtúnṣe àti ìbálàjà, ṣàtúnṣe àti ìbálàjà, ẹ lọ ṣàtúnṣe ọ̀nà yín. Lẹ́yìn ìgbà tí Sákéù ṣàtúnṣe ọ̀nà rẹ̀ ni Jésù tó sọ pé lónìí ni ìgbàlà wọ ilé. Ẹ lọ sí àtúnṣe. Ẹ dákun, ẹ lọ wálé yín wò. Ẹ dákun, ẹ lọ wọlé yín wò. Ẹ lọ check inú ilé yín. Kí ni nǹkan náà tí ì ṣe tiẹ̀? Lọ ó ní nǹkan owó tó yá lọ san, àjọ tó gbà tó san lọ mọ́, àbó sì sọ̀rọ̀ ara rẹ̀ bọ́ ọ bá tó pẹ́ gbó inú náà lọ́dọ̀ ọ̀dà àjọ olúmọ́lájọ lọ́wọ́. Owó tí ọjà ní cooperative mọ̀ bí ó ṣe san o. Ẹ̀yin tẹ́ ẹ gba àwọn ìyàwó tẹ́ ẹ san dáórì rẹ̀, ẹ lọ san dáórì ìyàwó yín o. Ọlọ́sọ fún mi pé tá a bá dé gbogbo ọ̀run, ẹnikẹ́ni tó bá di ayé ní ohunkóhun, tó bá di ayé ní ohunkóhun, Ọlọ́run ò ní wọlé o. Ọ sọ fún mi bẹ́ẹ̀, mo sọ fún ẹ, ẹ lọ ṣàtúnṣe. Gbogbo ẹ̀fẹ́ ẹjọ́ ń jà, ẹ lọ parí ìjà. Ká dọ̀bálẹ̀ fárárá òbí ayélujára amọ́ ìwọ lọ fẹ́ lọ jọba ọ̀rọ̀ ọ̀fẹ́ wọ náà, ọ̀fẹ́ gbé ọwọ́ náà ní iná náà ló kọ́ tiẹ̀ mọ́jọ gbé ọwọ́ rẹ̀. Gbé gbèsè ayé mímọ́, gbèsè ayé aláìláwọ̀. Ọgbọ́n mi látòní lọ, wọ́n lọ bí ẹ̀sẹ̀ wọn. Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 22, wọ́n sọ wípé àwọn nǹkan tó bá fara jọ ibi, ẹ sá fún pátápátá. Ẹ sá fún tó bá fara jọ ibi, ẹ sá pátápátá. Ẹ jẹ́ mímọ́ nínú, ẹ jẹ́ mímọ́ lóde, má jẹ́ mo jẹkújẹ o. Wọ́n sì ń ṣe kúṣe ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra yín pẹ̀lú ẹ̀wù ẹlẹ́gbẹ̀ẹ́ gbé ní orí ẹ̀kọ́ látàkùnmẹ́ntì o. Ẹ ṣọ́ra yín o, ẹ ní gẹ̀gẹ̀kúgẹ̀ ní Jésù o. Ẹgbọ́n tí mo sọ dáadáa, ẹ ṣọ́ra yín o pẹ̀lú aṣọ tẹ̀ ń wọ̀ o. Because ó ṣeé ṣe kó jẹ́ pé tó o bá fẹ́ dọ̀run, tó o bá fẹ́ lọ bàbá, gbogbo aṣọ kọ́ ló lè rán o. Gbogbo style aṣọ kọ́ ló lè rán, kí ìsára o. Mo wí fún ọ o, jẹ́ mímọ́ nínú, jẹ́ mímọ́ lóde. Ta ni ó borí òkú Olúwa lọ? Ta ni ó ṣe àròkọ níbi mímọ́ rẹ̀?
Yọ wà lórí òkú mọ́ ọlọ́wọ́ mímọ́ wọ́n jẹ́ kẹ́kẹ́ lọ́kọ̀ọ́wọ́ ẹ̀ bàjẹ́ o. Bọ́rọ̀ bá sì ní ṣe sọ o nàná o, o lè má lọ́rọ̀ ẹ̀ kọ́ o, o lè má lọ́rọ̀ ẹ̀ kọ́ o. Friendship is by choice, not by force. Ẹ tí ń lọ ọ̀run ìwọ̀n àbọ̀ ẹ̀yẹ bá mi. Select your friends with wisdom. Wọ́n jẹ́ kẹ́nikẹ́ni tó kú bẹ́ẹ̀ o. Wọ́n gbà pé o ọba ọ̀sán pé o kọ̀ láti wọná. Ẹ ń bá kọ̀ láti wọná ló sì rẹ̀ pẹ̀lú àbẹ́lọ̀ bàbá. Ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Wọ́n tẹ wọn náà o. Ẹ pariwo, ẹ gbà wọ́n fẹ́ kó gbàgbà bí ẹni pé the last one máa gbà ní. Ọlọ́run ṣàánú mi. Máa ń jẹ nǹkan náà o. Ọ̀nà àgbà.